Bí ọba yẹn ṣe bọ́ta báyìí, the next thing ti máa rí lòun àti àmì bá bẹ̀rẹ̀ sí ní yọ̀ǹgì. Ní àmúbá mi kékeré ló ń ṣẹlẹ̀, what's going on?
Mi ò guy yẹn pẹ̀lú girlfriend yẹn.
Yeah, bọ̀bọ́ yẹn ó proud báyìí, ó bọ́ta báyìí, ó ṣe gìràgìrà, díẹ̀ ló kù lọ́ba kiss.
Fast.
Yeah. Today is like the best day of my life. Oh my God.
Mo ti ṣàlàyé fún ẹ before that ìgbà tí mo gbá yín bíbá yẹn, èmi nìkan ni mo sign. Mi ò sọ pé mo máa mẹ́ anybody wá. Ṣé ẹ fẹ́ dá mi padà sílé ni?
Ìgbà díẹ̀ náà ni.
Ìgbà díẹ̀ kọ́. Ìgbà díẹ̀ náà ló kù ni.
So èmi gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà ẹ̀, báwo ló ṣe bó máa ṣe rí lára mi pé mo wá ń gbé ilé ex boyfriend ẹ̀?
So gbogbo nǹkan tẹ́ go through nìyẹn.